Ẹni mo ṣe o, Adébùkọ́lá. Yèyé lùfẹ́ Adébùkọ́lá. Abiyamọ tòótọ́, abiyamọ pàtàkì. Ìgbà tó ń rè mí ọmọ gbọ́lá hàn nínú gbogbo ni. Inú ilé Adébùkọ́lá yèyé lùfẹ́ torí pọ́jọ́ máa wù jẹ́lẹ̀. Ọmọdé sàpọ̀lá ọ̀gọ́jì. Ọmọ ọkọ bí ifọ̀ ṣìkà kò ṣìkà fún fẹnu wúre. Fìdí pọ̀tẹ́ níjẹ̀bú. Ṣẹ́ẹ̀rí bẹ́bí ṣe ń kọ́ra wọn. Ààrẹ ojú sàpọ̀lá ọmọ ọba ọ̀gọ́jì. Fìdí pọ̀tẹ́ tó lọ́ba tó lògbà. Ní president kábíyèsí. Ọba ní Oríyọmí ṣàgbọ́lá ọgọ́jì mi ọmọọba ni. Kótó di gbódò ọba kó gbókó tán ṣàgbọ́lá mi ọgọ́jì adé pẹ́ lórí. Adé Oríyọmí Liakim. Ọba bẹ̀rù ti lẹ́gbẹ̀ẹ́ o. Ara mọ́ fi di pọ̀tẹ̀ mọ́lẹ̀ ojúṣàgbọ́lá ọgọ́jì mi ọba adé gidi ni. Kí n bá pẹ́ kí n máa lọ nítàn kí n máa lọ o, a máa lọ mọ́ra wọn mọ́bọ́lá hàn mí nítorí ilé ọba. Ọmọọba ló ń lòlẹ̀ araba ń bí. Ìbàlọ́wọ́ ọlọ́wọ́ ọba o, ọba àjíkí, ọba àjíbẹ̀, ọba ẹlẹ́bùrú kẹ́, ọba lánàá, ọba lẹ́nìí, ọba lójoojúmọ́. Etí mú. Ọlọ́run ọba tó ti ń jọ́ lọ́hùn o, kí gbogbo ayé tó máa ń jẹ́yẹ. Òun ló ń lo sáà lọ́wọ́lọ́wọ́ bí òun bá tún sáyé mọ́ ọmọ gbọ́lá òun mi ọlọ́run a máa ń jọ́ lọ́hùn. Ẹ̀dá dàbí ọlọ́run láyé ń bí. Bẹ́ẹ̀dá bá dàbí ọlọ́run ọba wọn ò ní rọ̀jò, wọn ò ní jẹ́ àrọ́wọ́ náà. Ìbàfẹ́ lẹ́dùnmarè mọ̀ pé tí tóbi fọlọ́run. Kábíyèsí ọba Àyànkùnrin Àyànkùnrin ní Ìkòdú. Ìgbà gbogbo ẹ̀yin ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́. Orí má balẹ̀ jẹ́, ọ̀rọ̀ má ṣàlẹ̀ jẹ́jẹ́. Bí ẹni ọ̀rọ̀ obìnrin rí. Ọba Adéwálé Kábírù mi ọmọ Ṣótúnbí. Adéborúṣe ìkarùn tó bọ́ sórí àlééfà ọba o, Àyànkùnrin Ìkòdú. Paramount ruler Ìkòròdú land. Ibà gbogbo ẹ̀yin ọba ládé ládé ní ìkàlẹ̀. Kábíyèsí Àyànkùnrin ọkọ lórí Kúdírẹ́tù Abọ́sẹ̀dé Ọlá bàbá Adébáyọ̀. Ìbàlọ́wọ́ kábíyèsí ọba Richard Adébáyọ̀ Ògúnsànyà olùbẹ̀ṣẹ̀ ti bẹ̀ṣẹ̀ láti Ìkòdú ọkọ lórí ìdẹ́nìkẹ́ ẹ̀yin ọba lẹ́dẹ́lẹ́dẹ́ ìbá ọba Ṣẹ̀fíù Ọlátúnjí. Ọlátúnjí Ṣẹ̀fíù mi olú ẹ̀ pẹ̀lẹ́. Ọba Babátúndé Àkànbí Nasiru Ògúnjọbí Ògúnjọbí Akínlọ́wọ̀ olú ti gbogbo Ṣàṣà Kingdom ọkọ lórí Fúnmiláyọ̀ ìbá ọba Isiaka Balógun dodo Balógun òyèrò ọba ní Kétu ọkọ lórí Deborah Mọ́dúpẹ́lá ẹ̀yin ọba lẹ́dẹ́lẹ́dẹ́ tó ń bẹ níkàlẹ̀ ìbàbá Nurudeen mi Adékànbí mi ọlọ́fin ní sẹ́rí àdùnmúlà ọkọ lórí táájú dàrí mo bá lọ ń dúró Ọláìdé òṣà bàbá òṣà bàbá ọmọ méjì. Ọba Abdulhakeem Ṣẹ̀sán Oríyọmí Òye for the second ọba tẹ̀rù ti ìlú Ẹ̀gbin ọkọ lórí títí aláyọ̀mí tòlú lọ́pẹ́ ayaba bàbá bíbá bàbá Zainab bàbá Mọ́kẹ́ kábíyèsí ọmọ bá fi dín pọtẹ mọ́lẹ̀ ṣàpẹlẹ òrọ́jì òkóbì fóṣìkà kóṣìkà kó fẹnu ẹwúrẹ́ o. Òkú bẹ̀jù jẹ́ rọ́jú ṣe ilé ayé olú ayé fújì mi araba mi kọ́ba. Ọba Adéyẹmí Jeremiah Olúgbẹ̀ngà Ọdúnwọlé orí adé ti rán mi ọkọ lórí Mariam ọba Adésínà Ìkúyà Ìkúdáìsí Ìrókò the first. Gbogbo yín ẹkú àdúrótì kábíyèsí ó ní kí n dúpẹ́. Òjìrẹ́ kọ́rẹ́sì Fáìlọ́lù Ajíáwá máa ṣe fàájì lọ ṣó ti lọ kọ́ba. Ẹ̀yin ọba ládéládé níkàlẹ̀ mo kí yín ẹkú àdúrótì ọba Sẹ̀míù Orímádékùn ọba Kàsálí kábíyèsí àdébòrúwà mi gbogbo. Òpó àtọ̀ ẹ̀ kò pẹ́. Ọmọ rẹ̀ mẹ́rin Kàsálí Olúodò. Lórúkọ gbogbo àwọn ọba ládéládé. Wọ́n ní kí n kọ́ bá káàbọ̀ sórí àlefa Yorùbá. Ìbà yìí ni mo ṣe. Kábíyèsí mi Sáìdì Ọba Démọ́lá. Démọ́lá ele Elégùṣì. Ó jọba títí, ó jọba ọba wù mí jẹ, Démọ́lá Sáyídì. Ẹlùkù mẹ́ẹ̀ẹ́dẹ́mí ọba Démọ́lá Elégùṣì kò pẹ́. Ẹ̀yin mọ̀dé wọ̀nyí, ẹ tún dé. Ó jọba títí títí, owó àlọ́ mọ́ba wù ní jẹ́ ó mọ́ba wù ní jẹ́. Gbogbo èèyàn ọba ládéládé tó ń bẹ ní ìkàlẹ̀, adé apẹ́ lórí, bàtà sí pẹ́ lẹ́sẹ̀, edigbara ilẹ̀kẹ̀ apẹ́ lọ́rùn tótótótó. Kábíyèsí Elégùṣì ọba Adémọ́lá, torí pé tó jáná tèmi. Ló bá délé, bá mi kó lórí ọba Ṣèkínátù Arámidé. Mo sọ bẹ́ẹ̀ náà, mo ló láti nídìí. Àṣepé torí àná ni ó, torí àná ni. Kábíyèsí Elégùṣì kí n rí yín pẹ́pẹ́pẹ́pẹ́, pípẹ́ lòún ṣarọ́, gbogbo àtọ̀ ẹ̀ bá mi. Kábíyèsí ayọ̀kùnrin yóò. Ọba sọ́tọ́ bí mo ṣe bá o. Kábíyèsí ayọ̀kùnrin yóò. Ọba sọ́tọ́ bí mo ṣe bá o. Ìbà yìí ni mo ṣe o, ààrẹ Àyànlákì o, ojú aláàfin o, ambassador Fọláìwọlá Lámìdí mi dé mi ọba. Ààrẹ o, Àyọ̀dọ̀tọ̀ ọmọ Tayọ̀ Lákì o, ọkọ lórí ìdẹ́jọ́kẹ́, bàbá ọmọ méjèèjì rẹ̀, ambassador plenipotentiary ṣíkàbíyèsí Ọláìwọlá Adéyẹmí Lámìdí mi tó já láàfin. Ààrẹ Àyànlákì bó bá délé, kó bá mi kí bá mi o, Ọláìwọlá Lámìdí mi tó tó ọba.
Bí mo ṣe bá o. Arábàmbí Àyìndé o. Olúwa yẹ ìbá o. Wàsíù mi Àyìndé o.
Ọba Fújì tó ṣe bá o.
Èmi lágbádé fọ́ba o. Kábíyèsí. Adébóòrùn mi ní gbogbo. Gbogbo àtọ́ tọ́ba ní ṣe. Dansaki tọmọ bá ní. Ọba ló lógbó, ọba ló latọ́. Kábíyèsí. Àjẹgbó, àjẹtọ́. Àjẹkú fọmọ jẹ ní. Adébóòrùn kábíyèsí mọ́kadé. Lórúkọ gbogbo ẹgbẹ́ Maifo. Maifo aláwo. Torí pé lára àwọn special benefactor wa lọ́ba. Igi ló ń bẹ lẹ́yìn ọgbà tọgbà fi dúró. Kábíyèsí. Ara àwọn alátìlẹ́yìn wa ni nínú Maifo. Ìyàwó kábíyèsí olórí ọba. Ojú Maifo wàhálà ni lórúkọ gbogbo ẹgbẹ́ Maifo. Gbogbo wa ló ń kọba Maifo wàhálà lórúkọ president tójó ńlá àmírùwá àmírùjẹ náírà lórúkọ chief imam wa àti gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ nínú Maifo pátápátá gbogbo wa ló ń kọba. Kábíyèsí gbogbo Maifo ló ń kọba. Ara wa ló bá alátìlẹ́yìn wa ní igi lẹ́yìn ọgbà wa ní gbogbo àsálàtù Maifo gbogbo wa ló ń kọba. Lórúkọ chief imam wa Isiaka mi Sheikh ọmọ àgbáríkì ìdómà o àti gbogbo àwọn ọmọ wa lórúkọ àmìlà wa tó jọ lórí gbogbo obìnrin Amúsàtù láyé mi ayasọ̀yà Amúsàtù mi gbogbo wa ló kí ẹ lórúkọ àmìlà wa president general gbogbo Maifo pátápátá Owólabí Muhammadu Kọ́símì gbogbo wa ló kọba gbogbo Maifo ló kọba.